Alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ìpínlẹ̀ Ọ̀yọ́, tó tún jẹ́ alágbára olóṣèlú ní ilẹ̀ Nàìjíríà àti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Amòfin Isaac Ajíbóyè Ọmọdéwu, ó mà ti sọ̀rọ̀ lórí ìròyìn tó jà ràìnràìn tí wọ́n ń gbé káàkiri, èyí tó jáde láti inú ìwé ìròyìn Punch pé ara bàbá náà ò yá àti pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni ló wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tí bàbá náà sì jẹ́ kó di mọ̀ pé kókó lára tóun lé o, kódà kò sí àìsàn kankan lára òun níbi tóun wà, àti pé láìpẹ́ láì jìnnà ni lòun bọ̀ wá sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí pé ìwé ìròyìn Punch ni ló gbé ìròyìn náà jáde pé ara Amòfin Isaac Ọmọdéwu kò yá rárá. Bẹ́ẹ̀ ni wọ́n tó bá alukoro ẹgbẹ́ APC ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Ọláwálé Sádàrè, ìní wọn làwọn bọ́kùnrin náà sọ̀rọ̀, tó sì ló fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí nǹkan tó ṣe pé ara alága àwọn ò yá, àti pé ó ti pẹ́ tó ti lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà níbi tó ti ń gba ìtọ́jú. Èyí tí wọ́n ní ìròyìn náà ó ti ń ba gbogbo àwọn ọmọ ẹgbẹ́ APC lẹ́rù nígbà tí wọ́n ní ara bàbá náà kò yá. Ṣùgbọ́n nígbà tó ń bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọjọ́rú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, Amòfin Isaac Ọmọdéwu ní kò sí òótọ́ ọ̀rọ̀ nínú ìròyìn náà rárá. Ó ní ìròyìn tí wọ́n gbé jáde náà ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ó ní báwo lẹni tán tiẹ̀ ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà yóò sì máa bá wa sọ̀rọ̀ fetefete báyìí. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé òun ti pe alukoro ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Ọláwálé Sádàrè, tí ìwé ìròyìn Punch láwọn bá sọ̀rọ̀, tó fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lára òun ò yá àti pé òun ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tipẹ́, tó sì lọ́kùnrin náà ní òun kò sọ fún ìwé ìròyìn mìíràn bẹ́ẹ̀ ìpè ara òun ò yá o, pé àwọn ni ó ṣì òun gbọ́ tí wọ́n sì lọ kọ́ ohun tí òun kò sọ. Ní báyìí, Amòfin Isaac Ọmọdéwu ó ti jẹ́ kó di mọ̀ o ìpè kò sí òótọ́ rárá nínú ìròyìn tó ń fò kiri pé ara òun ò yá tàbí pé òun wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó bá ń ro àìsàn tàbí ikú ro òun, láìsàn òjijì àti ikú òjijì yóò kọlù.